Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò Àwárí. Inú mi tún dùn láti wà ní iwájú wa ní ìrọ̀lẹ́ tòní ní ọjọ́ ìsinmi. Mo gbàgbọ́ pé gbogbo wa la ní ilé ìjọsìn tá a ti lọ jọ́sìn léni. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo ní ó ṣe pàtàkì fún yín láti ní ibi tẹ́ ti ń jọ́sìn, ibi tẹ́ ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà náà lẹ máa lè dàgbàsókè nínú ẹ̀mí, nítorí ẹnikẹ́ni tó bá sọ pé òun jẹ́ Kìrìsìtẹ́nì tí ò ní ilé ìjọsìn, tí ò ní ibi tó ń fúnra ẹ̀ ti ń darapọ̀ mọ́ àwọn èèyàn mímọ́, kò ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ láti ní ìdàgbàsókè, àti wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń sọnù. Bíbélì gan jẹ́ kó yé wa ní ìwé Hébérù pé kí a má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀, eléyìí tí àwọn kan ti ṣe tí wọ́n ti bá ìparun lọ. Ìdí nìyẹn tó fi ṣe pàtàkì fún yín láti ní ilé ìjọsìn tẹ́ ẹ máa bá àwọn ènìyàn mímọ́ darapọ̀. Ẹ lónìí, a máa tẹ̀síwájú lórí àkòrí tá a ti bẹ̀rẹ̀ ní ọdún yìí, eléyìí tí mo pè ní ọkàn onígbàgbọ́. Báwo ni Ọlọ́run ṣe fẹ́ kí onígbàgbọ́ ṣe máa ronú? Báwo ni Ọlọ́run ṣe fẹ́ kí onígbàgbọ́ ṣe máa gbé ìgbésí ayé ẹ̀? Ní ọ̀sẹ̀ tó kọjá, bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí lórí ìtumọ̀ ọkàn onígbàgbọ́. A dẹ̀ mú ibi kíkà wa nínú ẹsẹ̀ Bíbélì tí a kà ní ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 19, ibẹ̀ tó sọ wípé èyí ni pé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà. Ní ẹsẹ̀ 17, ó ní nítorí náà bí ẹnìkan bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun tuntun ti dé. Ní ọ̀sẹ̀ tó kọjá, a jẹ́ kó yé wa wípé ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi, ó jẹ́ ẹ̀dá tuntun, pé kò ń ṣe ènìyàn tí a mọ̀ tẹ́lẹ̀. Ìyẹn ni pé ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ wà nínú Kristi yìí kò ń ṣe ènìyàn tó ti dẹ́ṣẹ̀ rí, torí ènìyàn tuntun ni, ó ti di ẹ̀dá tuntun. Bíbélì ní ohun àtijọ́, a jẹ́ kó yé wa pé ẹnìkan wà tá à ń pè ní ẹni àtijọ́, ẹni míì wà tá à ń pè ní ẹni ọ̀tun. Ìyẹn ni pé ó ti wá pé méjì. Kì í ṣe pé bóyá ẹni ti tẹ́lẹ̀ ni Ọlọ́run kàn tún ṣe, Ọlọ́run fọ̀. Rárá, Ọlọ́run ò fọ̀ ẹni ti tẹ́lẹ̀, tí ẹni ti tẹ́lẹ̀ kú. A jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá wípé nítorí kò sí ẹnikẹ́ni tó bá kò sí ẹlẹ́ṣẹ̀ kan tó máa lọ láì jìyà. So tá a bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó di dandan pé ká jẹ ìyà ẹ̀ṣẹ̀ tá a jẹ. So èèyàn ò lè jẹ́ ẹlẹ́ṣẹ̀ kó rò pé bóyá torí pé òun kàn ṣe nǹkan kan àbó òun sọ̀rọ̀ lásán ni ẹ̀ṣẹ̀ ẹ̀ máa fi lọ. Irọ́. Bíbélì ni pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Ìyẹn ni pé a dẹ̀ ti fi lé gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. So ẹnikẹ́ni tó gbé, nítorí pé a jẹ́ ẹlẹ́ṣẹ̀, a gba ikú wa kú nínú Kristi. Ìdí nìyẹn tí a fi gbà pé ẹni àkọ́kọ́ ní eléyìí tó ṣe àwa ká tó gba Kristi, ìyẹn ti lọ. Ṣùgbọ́n ẹni tá a wá ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ẹ̀ yìí, ó jẹ́ ẹni ọ̀tun. Ìdí nìyẹn tí a fi ní láti ní òye yìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run pé Ọlọ́run rí wa gẹ́gẹ́ bí èèyàn tuntun. Bí nígbà tó Ọlọ́run wò wá níjọ́ tá bẹ̀rẹ̀ ìrìn àjò wa pẹ̀lú Kristi, Ọlọ́run wò wá gẹ́gẹ́ bí ènìyàn ọ̀tun. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé wa níwájú Ọlọ́run. Ó wá ní bí Ọlọ́run ṣe fẹ́ jẹ́ ká ronú, ó ní bí Ọlọ́run ṣe fẹ́ jẹ́ ká gbé ìgbésí ayé wa, ó ní bí Ọlọ́run ṣe fẹ́ jẹ́ ká rìn. Nítorí tí a ò bá gbé ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ìgbésí ayé ènìyàn tuntun tá a jẹ́ yìí, á ṣòro fún wa láti lè jẹ àǹfààní irú èèyàn tá a jẹ́ nú ayé yìí. Ìdí nìyẹn tẹ́ fi rí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ni wọ́n ń làkàkà, ni wọ́n ń tiraka, ni wọ́n ń dààmú lórí àwọn nǹkan tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ ọmọ Ọlọ́run gan lẹ́rọ̀ ni wọ́n ń rí ṣe. Kí nìdí? Nítorí pé wọ́n ti ń gbé òjò fáìnà. Jésù sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní a kì í bu ọtí wáìnì tuntun sínú àgò tí a tó jẹ́ ti ohun àtijọ́. Yálà pé a bu ọtí wáìnì àtijọ́ sínú àgò tó jẹ́ tuntun. Ó ní rárá, a máa bu ọtí wáìnì tuntun sínú àgò tuntun. Ìyẹn ni pé ohun tuntun gbúdọ̀ bá ohun tuntun ṣiṣẹ́. Tí a bá ní ìgbésí ayé wa, ìgbésí ayé ọ̀tun ni, a gbúdọ̀ gbé ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ìgbésí ayé ọ̀tun yẹn ṣe rí. Ẹ lónìí, a máa tẹ̀síwájú lórí báwo ni ó yẹ kí ọmọ Ọlọ́run ṣe ronú, báwo ló ṣe yẹ ká ṣe rí ìgbésí ayé ara wa sí, kí ni àwọn nǹkan tó yẹ ká ṣe, kí ni àwọn nǹkan tí ò yẹ ká ṣe, báwo làwa fúnra wa ṣe lè kẹ́kọ̀ọ́ nípa ìgbésí ayé tuntun tá a ṣe wọ̀ yìí. Nítorí Bíbélì ní pé nítorí náà bí ẹnìkan bá wà nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun, nítorí ohun àtijọ́ ó ti kọjá lọ, ohun gbogbo sì ti di ọ̀tun. Lónìí, a ó máa wo ẹsẹ̀ tí a ẹsẹ̀ tó parí ẹ̀ yẹn pé ohun gbogbo ó ti di ọ̀tun. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó ṣe àwárí lórí ohun àtijọ́ ti kọjá lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ìtumọ̀ ohun ọ̀tun tó dé yìí. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé lórí ètò Àwárí, a ò lè ṣe láì yin Ọlọ́run. Kó tó di pé a tẹ̀síwájú lórí ètò, ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká jọjọ yin Ọlọ́run papọ̀, ká jọjọ fi ògo fún Elédùmarè kó tó di pé a tẹ̀síwájú lórí ètò Àwárí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn.
Ọ̀pọ̀ ló máa ti kú. Ọ̀pọ̀ ló máa ti Bẹ̀rẹ̀ yìí, ẹ tún ti ṣèlérí ayọ̀ fún mi, fún gbogbo wa. Hosanna yẹ ọ́ o, ẹ ṣé o bàbá, wọ́n sì wà láyé mi lónìí. Kò jẹ́ kí ṣe mímọ́ ṣe wíwá tí mo wà láyé. Oore ọ̀fẹ́ rẹ̀ máa ní. 'Cause látinú ọkàn mi o, mo yin Olúwa, ìwà láyé mi lónìí, kì í ṣe mímọ̀ ṣe. Wíwá tí mo wà láàyè, tí mo wà láàyè, tí mo wà láàyè, tí mo wà láàyè, tí mo wà láàyè. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ rẹ̀ máa ní.
Tora maleke tovana. Ena soraba Thank you, Jesus. Thank you. Hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah. Bíi pé ká má dánu dúró ènìyàn ló ń ṣe mí, ṣùgbọ́n a ní gbogbo àkókò láti yin Ọlọ́run fúnra wa. Ó ṣe pàtàkì kéèyàn mọ rírì ìwàláyọ̀ Ọlọ́run nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdí, oríṣiríṣi ìdí la ní láti yin Ọlọ́run. Kó tó di pé àkókò wa máa lọ, ó máa kọjá lọ, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí nǹkan tá a bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sókè lọ́hùn. Mo sọ fún wa, mo ní pé a ó máa wo kí ni ohun tuntun, kí ni ohun tuntun tó ṣẹlẹ̀. Ẹnìkan béèrè ìbéèrè kan lórí ètò àwárí yìí. Màá dẹ̀ fi màá inú mi á dùn pé àá fi òní ṣe ìdáhùn, bó tilẹ̀ jẹ́ pé mo ti fún ẹni náà ní ìdáhùn, ṣùgbọ́n inú mi á dùn pé màá tún fi ìdáhùn yẹn fún gbogbo wa lé nínú ẹ̀kọ́ tòní tá a fẹ́ wò, torí ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ní kíní yìí ò yé ni wọ́n dẹ̀ ń bá oríṣiríṣi yí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ìbéèrè yẹn ni pé ó ní pé òun ní àwọn kankan tóun máa ń dáwọ́lé ní ìkọ̀kọ̀, tóun dẹ̀ mọ̀ pé kíní yìí ó ń ba ìbáṣepọ̀ òun àti Ọlọ́run jẹ́. Ó lóun dẹ̀ ti ń bá yí fún bí ọdún 4, pé òun dẹ̀ mọ nǹkan tóun lè ṣe sí. Mo ní nǹkan tá a máa ṣe sí náà ni pé ẹ jẹ́ ká ṣí Bíbélì, ká wo nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa wa. Mo ṣe àpẹẹrẹ kan fún òun náà dẹ̀ la máa fi wo ìtumọ̀ ẹ̀dá tuntun tí Bíbélì kọ fún wa níbí. Nígbà tí èèyàn bá jẹ́ ọmọ Ọlọ́run, nígbà tí èèyàn bá gba Kristi, tí èèyàn bá ti gbàgbọ́ nínú Kristi, Bíbélì ní pé ó ti di ẹ̀dá tuntun. Ṣe rí ibi tí ìṣòro ọmọ ènìyàn ti bẹ̀rẹ̀, òun ni wípé a máa ń fẹ́ gbé ìgbésí ayé ẹ̀dá àtijọ́ nínú ẹ̀dá tuntun yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Kristi pé ṣáà lè da ọtí wáìnì tuntun sínú àgò àtijọ́, kò ṣeé ṣe. Tá a bá da àgò yìí, ó máa fọ́ká, ó máa túká. Nítorí kíni? Ó ti gbó, kò lè di ọtí wáìnì tuntun mú, kò lè dì í mú. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgbésí ayé ọmọ Ọlọ́run lónìí ni à ń gbé ìgbésí ayé ẹni àtijọ́ nínú ayé ẹni ọ̀tun. Àwa ń retí kí èsì ẹni ọ̀tun kó farahàn, kò ṣeé ṣe. Fún bí àpẹẹrẹ, mo ní mi ò ní dáwọ́lé nǹkan ní ọ̀sẹ̀ tó kọjá pé torí mi ò ní lè parí ẹ̀, máa dáwọ́lé lónìí. Ọmọ Ọlọ́run tó ń gbàdúrà, tó ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ti kọ́kọ́ fúnra ẹ̀ ní wàhálà kan. Ọmọ Ọlọ́run tó ń gbàdúrà, tó ní pé kọ́lọ́run gbà òun lọ́wọ́ ogun ìdílé, ó tún ti kíra ẹ̀ sínú wàhálà míì. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Nítorí kí ni? Ọmọ Ọlọ́run tó bá ti di àtúnbí, ìtumọ̀ àtúnbí tó jẹ́ ni pé a gbà á lọ́wọ́ ogun ìdílé, a gbà á lọ́wọ́ ogun òkùnkùn. Bíbélì sọ ní ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 3, ó ní ẹni tí ó ti rà wá padà kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Ọmọ Ọlọ́run tó wá ní èrò, ó sì ní ìmọ̀ wípé òun wà nínú òkùnkùn, pé òun sì nílò láti gbàdúrà sí, òun nílò láti kígbe, òun nílò láti lọ sí orí òkè kọ́lọ́run lè gbà òun lọ́wọ́ ogun ìdílé. Ibi tí wàhálà ọmọ Ọlọ́run ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, nítorí a ò ní òye, kò yé wa ìtumọ̀ ìgbésí ayé tuntun tí Ọlọ́run gbélé wa lọ́wọ́. Mo sọ, mo ní ọmọ Ọlọ́run tó ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, mo ní pé irú ènìyàn ó ti kóra ẹ̀ sínú wàhálà, nítorí kíni? Kò tiẹ̀ ní òye irú ènìyàn tí ẹni ọ̀tún nu Kristi jẹ́. Ṣé mo wá ní pé ẹnikẹ́ni tó bá ti dọmọ Ọlọ́run ó lè máa gbé ìgbésí ayé tó wù? Rárá, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ ni wípé òkè, ẹ jẹ́ ká wò ó ní ìwé májẹ̀mú láéláé títí di ìsìn àti títí láéláé, nítorí ọ̀rọ̀ Ọlọ́run ò lè yí padà. Kò sí ẹnikẹ́ni tó lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu lásán. Kò sí iye ẹkún àti àdúrà tá a fẹ́ gbà níwájú Ọlọ́run tó lè mú kí Ọlọ́run dáríjì wá, nítorí kí ni? Ọ̀rọ̀ Ọlọ́run ò ṣeé yí padà. Ọlọ́run ti pa á láṣẹ pé níjọ́ tó bá ti jẹ èso yìí, kíkú ló máa kú. Ìyẹn ni pé ìjọ́kíjọ́ tẹ́nikẹ́ni bá ti dẹ́ṣẹ̀, dandan ni pé ó ní láti kú. Ìyẹn ni pé kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀ tí ò bá sí ìta ẹ̀jẹ̀ sílẹ̀. Ìyẹn ni pé tí Ọlọ́run bá máa dáríjì wá, a ní láti ta ẹ̀jẹ̀ wa sílẹ̀ tàbí ká mú ẹ̀jẹ̀ mìíràn wá fún ìràpadà. Ìdí nìyẹn tẹ́ bá wò nínú májẹ̀mú láéláé ní ìwé Deuteronomy, ìwé Lẹ́fítíkù, nígbà tí Ọlọ́run fún Mósè ní òfin, ó sọ fún, ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ wá gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ní ẹ jẹ́ kó wá pẹ̀lú kí ni wọ́n ń pe kíní, àgùntàn, pé ẹ jẹ́ kó wá pẹ̀lú àgùntàn, abo àgùntàn.
Ó ní pé wọ́n á gbé ọwọ́ lé abo àgùntàn yìí, wọ́n á ka gbogbo ẹ̀ṣẹ̀ wọn sí àgùntàn yìí lọ́rùn, wọ́n á wá sọ wípé kí wọ́n lọ pa àgùntàn yìí. Ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run fi ń ṣàlàyé fún wọn, nítorí Bíbélì jẹ́ kó yé wa, ó ní ẹ̀jẹ̀ àwọn ẹranko wọ̀nyí kò ṣe iṣẹ́ ìràpadà tí àwọn ènìyàn ń fẹ́. Ìyẹn ni pé ẹ̀jẹ̀ ẹranko wọ̀nyí ó kàn mú kí àánú kó jọba lórí ayé wọn fún ìgbà díẹ̀ ni, kò mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò nínú ayé wọn. Nítorí kí ni? Ẹ̀jẹ̀ àgùntàn ẹranko lásánlàsàn kò tó láti jẹ ìyà ẹ̀ṣẹ̀ tí ènìyàn jẹ, ẹ̀ṣẹ̀ tí ènìyàn dá. Ènìyàn ló ní agbára àti jẹ ìyà ẹ̀ṣẹ̀ yìí. Ìdí nìyẹn tí Jésù Kristi fi wá kú. Bíbélì ní Jésù wá gẹ́gẹ́ bí àwòrán ara ènìyàn. Jésù Kristi ti Násárẹ́tì, ó jẹ́ ènìyàn lásán bíi tiwa. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, bóyá a máa wo ibẹ̀ yẹn dáadáa. Jésù Kristi Násárẹ́tì àti Jésù Kristi àti Kristi, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá a ní láti ní òye ẹ̀ ní. Ṣe rí Jésù Kristi Násárẹ́tì, ó jẹ́ ènìyàn lásán, èèyàn ẹlẹ́ran ara bíi tiwa. Jésù Kristi Násárẹ́tì ní agbára àti dẹ́ṣẹ̀. Ó ṣeé ṣe fún Jésù Kristi láti dẹ́ṣẹ̀. Nígbà tí Jésù wà láyé, òun náà lè dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ó ranra ẹ̀ lọ́wọ́ láti má dẹ́ṣẹ̀. Ní Bíbélì jẹ́ kó yé wa, ó ní ẹni tí a dánwò ní oríṣiríṣi ọ̀nà, ẹni tí ò bá lè ṣubú a kì í dánwò. Nítorí kí ni? Ádámù náà ní agbára àti má dẹ́ṣẹ̀. Nígbà tí Ọlọ́run dá Ádámù, Ọlọ́run ò dá gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, òun fúnra ẹ̀ ló pinnu àti ṣe nǹkan tí Ọlọ́run ní kó má ṣe. Ibi tí ẹ̀ṣẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni Jésù ti Násárẹ́tì ṣe rí. Jésù Násárẹ́tì jẹ́ ènìyàn lásán. Ìdí nìyẹn tó fi ṣeé ṣe fún láti lè kú fún ẹ̀ṣẹ̀ aráyé, nítorí ẹnikẹ́ni tó bá máa jẹ ìyà ẹ̀ṣẹ̀ yìí, ó gbúdọ̀ jẹ́ ènìyàn lásán. Jésù nígbà tó wà láyé kó tó kú, ó jẹ́ ènìyàn, kì í ṣe Ọlọ́run tá a rò. Gbogbo nǹkan tí Jésù Kristi ṣe nígbà tí Jésù wà láyé kó tó kú, àwọn nǹkan tí Ádámù náà lè ṣe kó tó di pé òun náà ṣubú sínú ẹ̀ṣẹ̀ nìyẹn. Hallelujah. So mo fẹ́ gbàgbọ́ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí wa, torí tí a ò bá ní òye yìí, a ò ní mọ irú ènìyàn tá a jẹ́ gẹ́gẹ́ bí ènìyàn ọ̀tun. Kò ní yé wa iṣẹ́ tí Ọlọ́run ti ṣe fún ìgbésí ayé. Ìdí nìyẹn tó yẹ pé tẹ́lòmíì bá ń gbàdúrà báyìí nínú ọ̀run lọ́wọ́, àwọn ọ̀run á dẹ̀ mọ̀ pé ah, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ ẹni yìí o, torí gbogbo nǹkan tọ́lọ́run ti pèsè fún ẹ báyìí ló lọ́ ń sunkún lé lórí. Ọlọ́run ti gbélé ẹ lọ́wọ́ báyìí, ó dẹ̀ sì ń sunkún, ó sì ń gbàdúrà. Nítorí kí ni? Àìní òye, àìní ìmọ̀. Ó ní irú ọkàn tí Ọlọ́run fẹ́ jẹ́ kẹ́ ẹ máa gbé gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìgbésí ayé ọ̀tun tí Ọlọ́run gbélé yín lọ́wọ́, mo sọ, kì í ṣe ìgbésí ayé ẹni àtijọ́ la tún ṣe. Bíbélì ní ohun àtijọ́ ti kọjá lọ, ohun gbogbo ti di ọ̀tun, ohun tuntun lélẹ̀, ìgbésí ayé tuntun ni. Ayé tẹ̀ ń lò yìí, òun ni à ń pè ní ayé Kristi. Ayé Kristi ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Bíbélì ní pé ẹ jẹ́ ká wo ìwé Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 9. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ. Ó ní ẹnikẹ́ni tí a ti pa Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀, nítorí irú rẹ̀ ń gbé inú rẹ̀, kò sì lè dẹ́ṣẹ̀ nítorí pé a ti ti pa Ọlọ́run bí. Kò sọ pé kò gbúdọ̀ dẹ́ṣẹ̀, ó ní kì í dẹ́ṣẹ̀, kò sì lè, kò ní agbára àti dẹ́ṣẹ̀. So kò ṣeé ṣe fún láti dẹ́ṣẹ̀ mọ́, nítorí kí ni? Ìgbésí ayé Ọlọ́run ló ń gbé nínú ẹ̀. Nǹkan tá à ń pè ní ẹlẹ́ṣẹ̀ yẹn ó ti di ohun àtijọ́. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a ò ní òye yìí, a ò rìn nínú ìgbésí ayé tuntun yìí wípé Ọlọ́run ti pè wá sínú ayé tuntun, ayé ìṣẹ́gun. Ọlọ́run ti ja gbogbo ìjà fún wa, ó wá gbé ìṣẹ́gun lé wa lọ́wọ́. A ò ní òye yìí la fi ń wò pé bóyá tí má tún ti dẹ́ṣẹ̀, ó ṣeé ṣe kọ́lọ́run ti máa bínú sí mi. Rárá, ẹnikẹ́ni tó bá ti di ẹ̀dá tuntun kò ń ṣe ènìyàn tí a fojú rí yìí mọ́, ó ti di ẹ̀mí Kristi ló wà nínú ẹ̀. Nígbàkúgbà tó bá farahàn níwájú Ọlọ́run, Kristi ló farahàn níwájú Ọlọ́run. Ọlọ́run ò rí ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run rí Kristi. Ọlọ́run ò rí Philip, Ọlọ́run ò rí Ṣẹ́gun, Ọlọ́run ò rí Bọ́lá, Ọlọ́run ò rí Jídé, torí a mọ̀ pé Jídé onírọ́ ni, a mọ̀ pé Bọ́lá alágbèrè ni, bẹ́ẹ̀ ni gbogbo èèyàn mọ̀. Ṣùgbọ́n nígbà tí Bọ́lá bá farahàn níwájú Ọlọ́run pé ó fẹ́ gbàdúrà, pé ó fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run ò rí Bọ́lá, Ọlọ́run rí ta ni o? Kristi, nítorí irú rẹ̀ wà nínú ẹ̀. Ṣé rí tí òye yìí bá wá yé wa, á wá tún ìgbésí ayé wa ṣe, á tún ìrònú wa ṣe. Àwa fúnra wa máa mọ̀ pé ìgbésí ayé ẹ̀dá tuntun tá a gbà yìí, a ní láti kọ́ ọkàn wa, láti lè kọ́ ẹran ara wa yìí, láti lè máa forí tẹríba fún ẹ̀mí wa. Ìyẹn ni pé àwa fúnra wa làwa máa tún ọkàn wa ṣe nípasẹ̀ gbígbọ́ àwọn ọ̀rọ̀ bí eléyìí tí ó máa tún ọkàn wa sínú ìgbésí ayé tí Ọlọ́run ti pè wá sí. Nígbà tá a bá wá ń gbọ́ ọkàn yìí, a wá lè máa ṣàkóso ẹran ara wa, torí ẹran ara wa ò lè dá ṣe ohunkóhun Tí ọkàn wa ò bá sọ pé kó ṣe é. Ìdí tá a dẹ̀ fi rí i pé à ń ṣubú lójoojúmọ́ òun ni pé a ò tí ì kọ́ ọkàn wa lẹ́kọ̀ọ́ láti lè mọ irú èèyàn tá a jẹ́ nu Kristi. Mo sọ fún ẹni tó béèrè ìbéèrè, mo ní ìdí tó fi ní ìṣòro pẹ̀lú ẹ̀ṣẹ̀ yìí òun ni pé o gbà wípé nígbàkúgbà tó bá ti dẹ́ṣẹ̀ yìí, Ọlọ́run bínú sí ẹ. Rárá, Ọlọ́run ò bínú sí ẹ. O ní láti mọ̀ pé Ẹ̀mí Mímọ́ ń gbénú ẹ, ó dẹ̀ fẹ́ ràn ẹ́ lọ́wọ́ láti lè borí gbogbo iṣẹ́ ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ ẹ. So nígbà tó o bá dẹ́ṣẹ̀, kì í ṣe pé Ọlọ́run ta ẹ́ nù. Ọlọ́run ń wò pé ọmọ mi, dìde, jẹ́ kí n wá kọ́ ẹ láti lè borí ẹ̀ṣẹ̀. Ṣe rí bá a ṣe ń gbàdúrà lòdì sí àìsàn nígbà tí àìsàn bá wọnú àgọ́ ara wa, bẹ́ẹ̀ náà la ṣe máa gbàdúrà lòdì sí ẹ̀ṣẹ̀ nígbà tá a bá ṣubú sínú ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ jẹ́ ohun èlò tí èṣù ń lò láti lè fi borí ògo Ọlọ́run nínú ayé wa. Ọmọ Ọlọ́run tó bá bẹ̀rẹ̀ sí ní dẹ́ṣẹ̀, tó ń gba tó ń papọ̀ nínú ẹ̀ṣẹ̀, ògo Ọlọ́run ò ní lè farahàn nínú ayé irú ẹni bẹ́ẹ̀. Nítorí kí ni? Ó ti ń gbéra ẹ̀ sábẹ́ àkóso Sátánì. So nígbà tá a bá dẹ́ṣẹ̀, ẹ má jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ti tanù pé ó nígbà tá a bá sunkún sunkún kọ́lọ́run tó darí. Rárá, a ní láti ríra wa gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run bá ṣiṣẹ́ láti lè mú kí ẹ̀mí wa kó lè borí ẹran ara yìí. Torí nígbà tí ẹ̀mí wa bá bẹ̀rẹ̀ sí ní borí ẹran ara, nígbà náà ni a máa tó lè ní àkóso lórí ayé yìí àti ayé tó ń bọ̀. Ó wù mí bíi kí a máa tẹ̀síwájú, ṣùgbọ́n wọ́n ti ṣẹ́jú sí mi lókè lọ́hùn. Àkókò wa ti kọjá lọ, àsìkò wa ti lọ gidi gan. So màá parí ẹ̀ síbí wípé torí tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú níbi tá a bá dé. Màá parí ẹ̀ sí ibi wípé ó ṣe pàtàkì fún yín láti mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́. Ẹ ní láti mọ̀ pé ọkàn tuntun ni Ọlọ́run, ẹ ní láti mọ̀ pé ìgbésí ayé tuntun ni Ọlọ́run fi fún yín. Ẹ wá ní láti kọ́ ọkàn yín irú ènìyàn tí ìgbésí ayé tuntun yìí jẹ́. Nígbà náà lẹ máa lè jẹ àǹfààní ohun tí Ọlọ́run ti pèsè fún yín. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á máa tẹ̀síwájú níbí. Ẹ mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ lè ní ìbéèrè. Ẹ lè kàn sí wa lórí àwọn nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí. Ẹ fi ìbéèrè yín ránṣẹ́, gbogbo ẹ̀ la ó máa ṣe àyẹ̀wò, la ó máa ṣe àwárí. Ó ṣe pàtàkì fún yín láti jẹ ìgbádùn ohun tí Ọlọ́run ti pèsè fún yín nínú Jésù Kristi. Tábàárẹ̀ tó ń gbọ́ mi lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, ó ṣe pàtàkì nítorí gbogbo nǹkan tí mo sọ látàárọ̀ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ àǹfààní ẹ̀ tẹ́ ò bá ní ìyè àìnípẹ̀kun. Ẹ gbọ́wọ́lé ọkàn àyà yìí, kẹwé tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, wípé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí. Láti òní lọ, mo di ọmọ Ọlọ́run. Àmín. Ó ṣe pàtàkì nítorí ẹnikẹ́ni tó bá ṣẹ̀ darapọ̀ mọ́ ìjọ àwọn ènìyàn mímọ́ nípasẹ̀ gbígba àdúrà yìí, ẹ kàn sí mi lórí nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí. Inú mi á dùn láti lè bá yín ní gbólóhùn àti pé ká lè gbàdúrà papọ̀. Ẹ tún ní láti máa dàgbà sí i nínú ọ̀rọ̀ ìgbàgbọ́. Ó bí bẹ́ẹ̀ ni pé ká má dánu dúró ló ń ṣe mí, ṣùgbọ́n wọ́n ti ṣẹ́jú sí mi lókè lọ́hùn. Àsìkò wa, àsìkò dúró dè wá, a dẹ̀ ní láti máa ṣe gbogbo ẹ̀ ní kánmọ́kánmọ́. Ẹ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú lórí ibi tí a bá dé. Ṣùgbọ́n lónìí, ẹ di eléyìí mú pé ẹ ò kì í ṣe ènìyàn àtijọ́. Ọlọ́run ti gbà yín là kúrò nínú òkùnkùn wá sí inú ìmọ́lẹ̀. Ọlọ́run ti fún yín ní ìgbésí ayé tuntun, ìgbésí ayé Jésù Kristi. Fún ìdí èyí, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé yín bí Jésù Kristi ṣe gbé ìgbésí ayé ẹ̀ nígbà tó wà lórílẹ̀‐èdè ayé. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi ò yí padà, orúkọ mi náà ní Spirit Philip Ọmọkànyè. Ó dàbọ̀, ó dọ̀sẹ̀ tó ń bọ̀.